Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáláyé, ọ̀dẹ̀ ọ̀dà bí òní ọ̀sán wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa bá ètò wa bọ̀ ní rẹ́bùtù. Láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn pè wá ṣàkíyèsí pé ọ́díò fídíò tá a máa ṣe láyé àtijọ́ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ máa gbọ́ orin ń bẹ̀. Wọ́n ní àwọn láìkì ẹ̀ púpọ̀, wọ́n ní ká kọ̀ntínú ẹ lè rí ká stọ́ọ̀pù fídíò báyìí fúngbà díẹ̀, á tún tẹra mọ́ ọ́díò fídíò náà tàbí ká máa kì í bọnú ara wọn. Láti bẹ̀ á tún máa kọ́ ọgbọ́n lọ. Ṣé ń gbọ́ báyìí? Á tún máa kọ́gbọ́n lọ. So mo gbọ́dọ̀ ṣàlàyé fún wa òye wa yéké. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí là ń pè ní aṣẹ́ta. Ìrọ̀fẹ́ pọ̀pọ̀rọ̀ dénú. Ìrọ̀fẹ́ pọ̀pọ̀rọ̀ dénú. Ọ̀ralẹ̀ kíní ọkọ, ọ̀ralẹ̀ kejì ọkọ. Inú àwọn ọ̀rẹ́ rẹ̀ ò dùn sí ọ. Ọ ń lọ ìlú èbó ń dé. Ó ń símọ́ fọ́kọ. Ọ ń ra fóònù ńláńláńlá. Gbogbo nǹkan tó ń ṣe, àwọn ọmọ rẹ̀ lọ sùkúù déédéé, inú ń bí wọn. Àápọnmi lẹ́dọ̀ǹgbẹ́ni kò ọ̀sẹ̀ díjọ́ tíjọba bá fowó lé pure water lóòótọ́ máa sáré wá ẹni tí ọ̀bọ̀ gbẹ́ kànga kiri wá jẹ́njá ọ sí. Jẹ́njá ọ sí. Iṣẹ́ aṣẹ́ta yìí, ẹ gbìyànjú ẹ ṣe kalẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mọ́fọlọ́mùbẹ̀ yín ẹ ṣe é. Àwọn tí wọ́n ń pè yín láti ilé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ògùn ni wọ́n fi ń pè yín. Wọ́n máa pè rí yín, àǹtí lágbájá Hong Kong ló wà, àǹtí kìnìún kan Delta ló wà, àǹtí kìnìún kan Akwa Ibom ló wà, àǹtí kìnìún kan Holland ló wà, tí wọ́n máa porí yín. Yíyìn tí wọ́n yìn yín torí owó tí wọ́n ń gbà lọ́wọ́ yín tó èmi wí tèmi o. Ṣe rí sẹ́ni mo fẹ́ fi lẹ̀ yìí, ẹ lọ́ọ́ ṣe kálukú ọmọ ajá sára. Bọ́ ológun bọ́ ológun, bọ́ ọlọ́ta bọ́ ọlọ́ta, tó bá ń lo sẹ́yìí ọmọ. Mo wá ń jẹun ojú oorun ni. Oúnjẹ ojú oorun wọn bá yẹ ẹlòmíì jẹ́ wo. A ti sọ̀rọ̀ tọ́pọ̀ lórí yẹn. A ti sọ̀rọ̀ tọ́pọ̀ lórí ẹ̀. Ẹ̀yin táwọn ọmọ yín máa lọ báyìí àmọ̀dí tí wọ́n ní wọ́n lọ bí bẹ́ẹ̀dẹ̀ tẹ́ ẹ̀ mọ́ kókó bẹ́ẹ̀dẹ̀ tí wọ́n ṣe. Remembrance ibú tẹ̀ ń lọ káàkiri. Oúnjẹ ibú tẹ̀ ń jẹ káàkiri tẹ́ ẹ̀ mọ́ àwọn tí wọ́n ṣe. Wọ́n èmi ọkọ̀ lẹ́kọ̀ọ́ tí ó ràn lọ́wọ́ jàre. Ṣé ń gbọ́? Aṣẹ́ta yìí ọ̀dájú ọ̀pọ̀. Aṣẹ́ta yìí dájú. Ẹ lọ tọ́jú ìgbín tó tóbi gbàǹgbà kan, ìgbín apinnu, ìgbín ìlákọ̀. Ẹ kọ́kọ́ tọ́jú ẹ̀ kẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ tọ́jú òwúrẹ́ njẹ́njẹ́ yọ pọ̀ gan-an. Ọṣẹ dúdú, ọṣẹ dúdú. Ṣé ẹ mọ̀ pé ọṣẹ dúdú yìí ọ̀nà méjì ló pín sí? Funfun rẹ̀ ń bẹ, dúdú rẹ̀ ń bẹ. Funfun yìí ni wọ́n ń pè ní ọṣẹ Ghana. Àwọn ẹlòmíràn máa pè ní mọ́là afọ́. Èyí tẹ́yìn bá pè lọ́dọ̀ yìí ni, ṣùgbọ́n àwọn abí Ògbómọ̀ṣọ́ bí nǹkan kan mọ́là afọ́ ni wọ́n máa ń pè. Ṣé ń gbọ́? Ọ̀dọ̀ tiwa nílùú Ìṣẹ́yìn, ọṣẹ dúdú, ọṣẹ dúdú làwa pè. Ṣé ń gbọ́? Ṣé wàá rí èyí tó funfun yìí, òun là á lò. Ẹnikẹ́ni kan bá yín gún ọṣẹ yìí, ẹ gún, ẹ gún lásán. Ẹ dẹ ọṣẹ yìí, ẹ dẹ, ẹ dẹ, ẹ dẹ, ẹ tọṣẹ yìí ó ti ṣe mẹ́lẹ́mẹ́lẹ́ dáadáa tí ò ní sí kókó kankan mẹ́. Ẹ wàá lọ odidi èpo ọ̀bọ̀ tó tóbi, ẹ lọ̀ ọ́ pẹ̀lú igi ńlá, ẹ lọ méjèèjì papọ̀. Tẹ bá ti lọ̀ tó kúnná lọ́múlọ́mú lọ́múlọ́mú dáadáa, ẹ ti lọ̀ tó kúnná lọ́múlọ́mú dáadáa pẹ̀lú ata ìjọsìn. Ata ìjọsìn, ẹ lọ̀ òun náà tí ó ṣe lọ́múlọ́mú lọ́mú dáadáa, ẹ wàá mí sí mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ẹ gbọ́ dáadáa. Igi ńlá ẹ lọ̀ yóò kúnná, èpo ọ̀bọ̀ ẹ lọ̀ yóò kúnná, ata ìjọsìn ẹ lọ̀ yóò kúnná, ẹ dà mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Ẹ wàá wa iyọ̀ bí òjú ọwọ́ kan yín lọ, ẹ bù sí, ẹ wàá mí sí ẹ papọ̀. Ṣé wàá rí ọṣẹ yìí, ẹ fi bo gbogbo ara ìgbín yìí, àtojú, àtẹnu, àti nǹkan, ẹ yí lára kítíkítí. Èso òwúrẹ́ ńjẹ́ńjẹ́ tó wà ńlẹ̀ yìí, ẹ wàá yí, ẹ yí ìgbín yìí mọ́, ẹ yí mọ́, ẹ yí mọ́, ẹ yí mọ́, ẹ yí mọ́, tí ò ní sí àyè kankan lẹ̀ mọ́, kábíyèsí Ọlọ́run. Ẹ wàá tọ́jú odidi ataare, èso làpálàpá pupa, èso làpálàpá funfun, èso láà pupa, èso láà funfun, ewé má fọwọ́ kan mọ́ mi, ewé oríjì. Ṣe rí àwọn èso láà yìí, èso làpálàpá yìí, nǹkan kan yìí, àwọn ní ọkọ̀ wà nísàlẹ̀. Èso làpálàpá pupa, Èso làpálàpá funfun, àwọn ni wọ́n wà nísàlẹ̀. Èso láà funfun, èso láà pupa, wọ́n wà lókè. Tẹ́ bá ti wá kó yẹn, ẹ wàá kó ewé má fọwọ́ kan mọ́ mi, ewé oríjì ẹ kò lè lórí. Ẹ̀rẹ́lẹ̀ àjẹ́ òfòlé ẹ kò lè. Èyí tó wà lókè rẹ̀ náà, ẹ ìtumọ̀ rẹ̀ ò yé yín, ẹ̀rẹ́lẹ̀ ò yé yín. Ẹ já ewé àjẹ́ òfòlé. Èyí tó rẹ̀ dà sílẹ̀ tí ò sí pé bọ́yá ẹja lókè, èyí tó rẹ̀ dà sílẹ̀ ẹ sà nísàlẹ̀. Báwo lẹ bí mo ṣe tó ní kẹ́ tó o ṣe rí èyí tó rà dà sísàlẹ̀ yẹn, òun lẹ́ẹ̀kọ́ dà sí orí agbada yẹn, ẹ dà lé orí àwọn ewé tìbí tó ti wà nílẹ̀ yẹn. Ẹ ewé má fọwọ́ kan mọ́ mi, ewé oríjì tẹ́ bá ti kó yẹn sí tán, ẹ wàá ṣẹ̀ṣẹ̀ da ẹ̀rẹ́lẹ̀ àjẹ́ òfòlé sí. Tẹ́ bá da ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ sí, èyí tẹ́ wá já tó jẹ́ fresh yẹn, tẹ́ já lórí igi yẹn, ẹ wàá kó lé lórí pẹ̀lú odidi atare Ògúndé. Ọyẹ ẹjọ tẹ́ bá ti jó tán, ọmọ ìyá mi, omi gbígbóná là máa fi lò. Ń dáko ògógóró fún ọ, omi tó gbóná là fi lò. Ọba ti ta sọ́wọ́ báyìí, mu omi gbígbóná sí i, àwa jẹun lójú oorun ni. Ẹnìkan wá ń ṣàṣì ọ, ọkàn rí pé ẹ ń tọ̀ ń kọjọ dènà àárẹ̀ ọjọ́ nǹkan kan ni, ẹ lọ́ọ́ dán wò. Níjọ́ tí ìgbín bá fẹ́ nìkan yọ̀ ní dágbére fáyé. Bẹ́ẹ̀ ni, níjọ́ tí ìgbín bá fẹnu kọsẹ̀, níjọ́ náà ní dágbére fáyé. Gbogbo ẹni tí bá ń darí aburú sọ èmi Lukman ọmọ Àyàndáre, aburú kéré ó tóbi ó di wọ̀ nílé rẹ̀ àtòun àtọmọ rẹ̀. Ẹni tí bá ń rojọ́ rẹ̀ kí tọ́ ọ̀sẹ̀ tó rò, gbogbo aburú tí ń ṣẹlẹ̀ ní bèbè òkun kéní, èyí tí ń ṣẹlẹ̀ ní bèbè òkun kejì, ó di wọ̀ lórí rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí bá ti ń bínú rẹ̀, tí ń bínú mi, tọlọkùnbi tó gbé dé, tọlọkọ̀nà tó gbé gbà, tó nínú rẹ̀ kàn bí òun ni. Àwọn ẹ̀dá kan bẹ tí máa sọ bẹ́ẹ̀. Tó bá lọ sẹ́yìn, wọ́n máa fọwọ́ ara wọn síra wọn ni. Fúnra gẹ̀dẹ̀ ní fọwọ́ ara ẹ̀ sí rẹ̀, fúnra ọ̀ká ní fọmọ rẹ̀ ní fọwọ́ ara rẹ̀ sí rẹ̀, ọ fọwọ́ ara ẹ̀ sí rẹ̀ ni. Wọ́n tó bá ti ń sọ pé tẹnìkan báwo, ẹ̀yìn èèyàn mi, ẹ máa lè lò, yọ bá yín lára mu, yọ bá yín lára mu, yọ bá yín lára mu. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà lélẹ́yìí o. Eléyìí èso oògùn orí social media o. Bá a ṣe bá a lọ́wọ́ àwọn tó bí wa tí wọ́n fi ń tọ́jú àwọn èèyàn tí wọ́n sì wá ń dúpẹ́ òun lélẹ́yìí. Ẹ fẹ́ ká bá yín ṣe é ni, à bá yín ṣe. Ọ wà nílẹ̀ lóríṣiríṣi èyí tẹ́ ẹ bá fẹ́. Ọbẹ̀ ṣe é ní bọ́ọ̀kì tí ó wà lọ́wọ́ rẹ̀, special bill nìyẹn, kò papọ̀ mọ́ táṣó táṣó, bó ṣe jẹ́ nu. Now, ìbéèrè nípa ìrìn àjò ayé ẹni, owó lọ́sàn. Ó wá fẹ́ máa béèrè lórí àwọn iṣẹ́ tá a ti fi lẹ̀ àbí ìta ti fi lẹ̀ pé ẹ fi iṣẹ́ kan sílẹ̀, ó ní kinní kan, ó ní kinní kan. Ó join private group, 10,000 ló fi wọbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, 5,000 ni. Sẹ́mi ní tẹ́lẹ̀, ó ti di dí mi lédè Faransé, kò sì jẹ́ nu. Ẹ máa lọ comment sábẹ́ iṣẹ́ tí n bá filẹ̀ lórí YouTube. Ẹ báwo láti ṣe kinní kan, báwo láti ṣe kinní kan, lọ join private group. Bọ́ ọba join bí òfin message jẹ́ sí ibẹ̀ lọ́ọ́ bá. Ìyá etí rẹ̀ kó gbọ́ ìkìlọ̀. Ohun tí mo bá wí, òun ni kẹ́ ẹ sọ, kẹ́ ẹ ṣe. Ohun tí n bá wí, ẹ má ṣe o. Ẹ jọ̀ọ́ o, tẹ́ ẹ bá pè mí, má béèrè ògùn bọ́ lọ́wọ́ mi o. Má béèrè ògùn àdá o. Agbájá sẹ̀mí mo fẹ́ sà sí, èmi kì í ṣe o. Àrẹ̀mọ ẹni tí ń wojú Olúwa, iṣẹ́ rẹ̀ ò lọ déédé, gbogbo nǹkan ò lọ déédé, àbí ó fẹ́ kí ó fẹ́ mọ̀ nípa ìrìn àjò rẹ̀. Ẹni tí wọ́n ń da ọ̀nà rẹ̀ rú, tó fẹ́ kí gbogbo nǹkan lọ ní gbẹdẹmukẹ́, kàn sí wa. Ẹ̀yin èèyàn mi, ẹ má jáwé ẹ̀jẹ̀ mọ́ o. Ewé àánú ni ẹ máa já o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ foríjì mi o, àyè mojúbà. Nọ́mbà yìí ẹ mú ọ̀dọ̀ +2348032983298, +2348032983298. Ọ̀yá gbà kan sí +2348133155111, +2348133155111. Tẹ́ bá ti pe nọ́mbà yìí dàrẹ́ títí ọ̀lọ́ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó yá gba nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire ẹ̀ẹ́rì lábẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi lórílẹ̀-èdè Togo ní, Júgù ní, Pẹ̀rẹ̀kẹ́tẹ́ ní, Nàntẹ̀tẹ̀gù ní, Sáfálú ní, Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ fẹ́ gba ètò yín, ẹ wà létí gbà o. Tó bá ti di ṣùédì ṣùédì, ẹ wá pàdé mi lórílẹ̀‐èdè Benin. Màá ti kúrò lórílẹ̀‐èdè Côte d'Ivoire, màá ti wà ní Benin. Tó bá ti di ṣùédì, ẹ wá bá mi. Ìfẹ́ pẹ́ o, ìfẹ́ pẹ́ o, yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ o. Ń ta fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Èyí tá a fẹ́, Ọlọ́run ọba yóò lè jìnnà sí wa. Ire o, ire o, ire kàbìtì nílé wa o.